Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ alátìlẹ́yìn mi, ìwọ aláàbò mi, ìwọ olùrànlọ́wọ́ mi, ìwọ olùpèsè ohun rere gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún mi. Mo sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé mi pé ó mú mi sùn, ó tún mú mi jí ní àtàlàáfíà, ó tún mú mi wá fún mi ní àǹfààní láti lè jẹ́ ọ̀kan lára àwọn alààyè èyí tí ó tún lè yin orúkọ ológo, tó tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ, tí ó tún lè gba ìre ọ̀tun látọ̀dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ètò pé ìwọ àní ìwọ nìkan ló tọ́ sí lọ́yìn láti mọ ìbára gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn mi fún ààbò rẹ àti tóbi rẹ àti agbára rẹ lórí ayé mi. Ìwọ tó dá mi láre nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ọba tó ṣe mí lógo ní gbogbo, ìwọ ọba tó ń gbórí mi sókè ní gbogbo ìgbà ní gbogbo àsìkò, ìwọ tó ń jẹ́ onídùúró, alátìlẹ́yìn fún mi, olùrànlọ́wọ́ fún mi, àní agbéniró fún mi nígbà gbogbo, ìwọ tó ń gbé orí mi sókè ní gbogbo àní gbogbo ọjọ́, ìtẹ́ pé ọ̀gbà fẹ́ni kẹ́ni láti ṣe ìdíwọ́ àbí ìdìnnà abẹ́ta fún mi láti lè dí mi láti lè ṣe rere. Olúwa ọmọ ṣe ológo ìjọba gba ọpẹ́ àti ìyìn mi. Ìjọ pé ìwọ ni ọlá rẹ ní títóbi àti agbára rẹ, ìbámọ́ ṣe rẹ bàbá ọbẹ̀ ẹ̀mí mímọ́, àní kí lèmi bàbá kí lèmi bàbá sọ. Mo gbé ọ̀gá, mo yọ̀ ológo wọba tó tún fún mi ní àǹfààní àtúrọ̀fẹ́ láti lè sùn, láti lè jí láti lè àtàlàfíà, láti tún lè wà níwájú rẹ, láti yàn, láti gborúkọ rẹ, láti gba ìrí ọ̀tun àtagbára ọ̀tun àti gbéga ọ̀tun, agbára àti iná mímọ́ àti aṣọ rẹ, láti mọ ṣe rere, àì láti mọ tayọ, láti mọ rógòlò, láti mọ gba ire ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ fún ọkọ ẹ̀kọ́ rẹ ibi ètò tó fi kọ́ mi, tó tún fi bọ́ mi, tó tún fi darí mi ní òwúrọ̀, èyí tó tún fi ṣí mi ní ọjọ́ tó jẹ́ pé yóò tún lápá, yóò tún kópa, yóò tún ní gbogbo, yóò tún bọ́ sílẹ̀, yóò tún ní gbogbo ní ayé mi, yóò sì mọ ṣòṣò lọ́pọ̀lọpọ̀ ní àmọye gbà àmọye gbà ní gbogbo ayé mi, yóò tún mú ká ayé mi kó dàbí igi tí ó wà dá gbèsè gbé tí odò tí ń ṣòṣò lórí jáde lọ́pọ̀lọpọ̀ ní àkókò rẹ̀ tí ìwẹ̀ ìkéré. Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀. Ó ṣe bàbá mi mímọ́, ìyìn ògo látọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 4, a kà ẹsẹ̀ 10 dé 16. Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 10 dé 16 rẹ̀. Mósè sì wí fún Olúwa pé, Olúwa, èmi kì í ṣe ẹni ọ̀rọ̀ sísọ nígbà àtijọ́ wá, tàbí láti ìgbà tí o ti ń bá ìránṣẹ́ rẹ sọ̀rọ̀, ṣùgbọ́n olóhùn wíwo ni mí àti aláhọ́n wúwo wúwo. Olúwa sì wí fún Mósè pé, ta ni ó dá ẹnu ńlá, ta ni tó dá ẹnu èèyàn, tàbí ta ni ó dá odi, tàbí ta ni, tàbí adití, tàbí aríran, tàbí afọ́jú? Èmi Olúwa ha kọ́? Ǹjẹ́ lọ nísinsìnyí, èmi ó sì pẹ̀lú rẹ, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ọ ní èyí tí ìwọ ó wí. Òun sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, rán ẹni tí ìwọ ó rán. Inú Olúwa sì ru sí Mósè, ó sì wí pé, Árónì arákùnrin rẹ ọmọ Léfì kó ha wá, kó ha wá. Èmi mọ̀ pé ó lè sọ̀rọ̀ jọjọ, àti pẹ̀lú kíyèsí, ó sì ń bọ̀ wá ìpàdé rẹ. Nígbà tí ó bá sì rí ọ, òun ó yọ̀ nínú ọkàn rẹ̀. Ìwọ ó sì sọ̀rọ̀ fún un, ìwọ ó sì fi ọ̀rọ̀ sí i ní ẹnu, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ àti pẹ̀lú ẹnu rẹ̀, èmi ó sì kọ́ yín ní èyí tí ẹ̀yin ó ṣe. Òun ni yóò sì máa ṣe ògbufọ̀ rẹ fún àwọn èèyàn, yóò sì ṣe, òun ó máa jẹ́ ẹnu fún ọ, ìwọ ó sì máa jẹ́ bí Ọlọ́run fún un. Ẹ má ká gbàgbé ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, èyí tá a pè ní fún Ọlọ́run láàyè láti mọ kọ́ láti mọ tọ́ ọ ní ọ̀nà rẹ gbogbo. Mo gbọ́dọ̀ fún Ọlọ́run láàyè, àbí kí n sọ pé kí n fún Ọlọ́run láàyè láti mọ kọ́ mi àti láti mọ tọ́ mi ní ọ̀nà mi gbogbo.
Nítorí wípé kí ni? Nípa ìkọ́ni àti ìtọ́ni Ọlọ́run alààyè ní ọ̀nà àbáyọ mi wà, àṣeyọrí mi wà. So tí Ọlọ́run tó bá jẹ́ Ọlọ́run tó jẹ́ pé nípa ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí rẹ̀ àti ìṣàkóso rẹ̀ ni mo ti lè ní ọ̀nà àbáyọ, mo ti lè ibi tí mo ń lọ, mo ti lè ṣàṣeyọrí ayọ̀. Tí mo bá wá kọ̀ láti fún un láàyè, ta ni ó wá kù tí ó kọ́ mi? Ọlọ́run ọ̀sá lè wà lọ́nà jíjìn kó sọ pé òun mọ̀ sí kíni, òun mọ̀ kọ́ mi. Àpẹẹrẹ, ọmọ tí ó sọ pé òun fẹ́ mọ̀wé, tó fẹ́ mọ̀wé kà, ṣùgbọ́n tó kọ̀ láti lọ sí sùkúù, tó kọ̀ láti ṣe kíni, láti gba ẹ, láti dúró, láti wà pẹ̀lú àwọn tí wọ́n kọ́ ní ẹ̀kọ́ lé àwọn lẹ́sìnì nílé, á rí wípé kíni, eléyìí irọ́ pátápátá ló ń pa, kò níwèé kankan tí ó fẹ́ mọ̀ ká àbí tí ó fẹ́ mọ̀ kọ. Àyàfi tó bá jẹ́ pé Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ bírú èyí tí mo rí gbà, tí ẹ pé èèbọn mi sí sùkúù lọ, èyí sì sí lẹ́sìnì, ṣùgbọ́n mo ní àǹfààní àti lè ka àti lè kọ. Èyí tó túmọ̀ sí pé kò sí bẹ́ẹ̀ tí pé ẹni tó fẹ́ pera ẹ̀ ní ọ̀mọ̀wé tó jẹ́ pé kíni, kò ní jẹ́ pé yóò lọ sí sùkúù láti lọ gba ẹ̀kọ́ àti ìtọ́ni àti ìmọ̀ aládọ̀ àwọn olùkọ́ni àti àwọn akọ́nilẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa kíkà àti kíkọ. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, a rí wípé tí Ọlọ́run bá jẹ́ olùkọ́ àti olùtọ́ni ayé ènìyàn, ènìyàn máa ń jẹ́ ẹni tí máa ń dá yàtọ̀ gedegbe nínú àwọn ènìyàn. Ènìyàn máa ń kò ní ènìyàn lásán. Ohun tí ènìyàn bá ń ṣe, a rí wípé í máa ń dá dúró. Àwọn èèyàn sì máa ń rí wípé no, eléyìí ó yàtọ̀ sí ohun tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí wípé kí ni, láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ẹni yẹn ti ṣe gbogbo nǹkan tí ó ṣe. Ìdí ló fi ṣe pàtàkì fún ọ láti fún Ọlọ́run láàyè nínú ayé rẹ. Ìdí tó fi ṣe pàtàkì fún mi láti fún Ọlọ́run láàyè nínú ayé mi, láti mọ kọ́ mi àti láti mọ tọ́ mi ní ọ̀nà gbogbo. Ìdí tọ́lọ̀ ṣe ń tẹnu mọ́ pẹ̀lú wípé kí ni, ká fún òun láàyè. Ẹ gbọ́, Ọlọ́run pé Mósè láti lọ kó àwọn Ísírẹ́lì kúrò lóko ẹrú nílẹ̀ Egypt. Mósè ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí ṣe àròyé níwájú Ọlọ́run láì jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé báyìí nǹkan tóun lè ṣe ni, báyìí nǹkan tóun lè ṣe ni, bóò lòun ṣe fẹ́ ṣe irú nǹkan báyìí? Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi àwọn nǹkan tó yẹ kí Mósè ṣe kíni, tó yẹ kó ṣe, àti bí òun ó ṣe rìn, àti ìgbésẹ̀ tí ó gbé, àti ọ̀rọ̀ tí ó sọ, àti gbogbo ọ̀nà tí ó gbé gbà. Pàápàá jùlọ àwọn tó jẹ́ àwọn ọmọ Ísírẹ́lì gangan, nígbà tó bá déwájú wọn, kí ni àwọn nǹkan tí ó ṣe kíni, tí ó sọ fún wọn, kí ni àwọn ìgbésẹ̀ tí ó gbé tí wọ́n fi gbà wípé òun Ọlọ́run lòun rán wọn, ìdí ó sì fi ní àǹfààní àtagbára tí ó kún àti ìgboyà àti àṣeyọrí lórí ayé wọn nípa kíkó wọn jáde kúrò ní oko ẹrú. Èyí tí ó ṣe nígbà tó bá déwájú Fáráò, gbogbo ẹ̀ lọ́run ṣe kíni, ọkọ̀ Mósè. Ó tún ró Mósè lágbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni tó fà? Nítorí pé kí ni, Mósè fàyè sílẹ̀ fún Ọlọ́run láti kọ́, láti tọ́. Bó ṣe jẹ́ wípé nígbà tó yá, ó ṣe àwáwí níwájú Ọlọ́run láti kọ̀ láti lọ kó àwọn Ísírẹ́lì jáde ní oko ẹrú ní ilẹ̀ Egypt, nítorí wípé kí ni, ẹ̀rù wọnú ayé rẹ̀. So níbí báyìí, ó yàtọ̀ sí wípé ká fún Ọlọ́run láàyè láti mọ kọ́ wa, láti mọ kọ́, láti mọ tọ́ nínú ọ̀ní ọ̀nà rẹ gbogbo. Ọlọ́run tún pè mí àti ẹ ṣàkíyèsí wípé má ṣe jẹ́ni tí ó ń bẹ̀rù níwọ̀nba tó bá jẹ́ wípé kí ni, ò ní ohun méjì tó gbójúlé tó gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run. Níwọ̀nba tó bá ti sí lẹ́ni tó ṣe kí ni, tó ń yà sọ́tún, tó ń yà sósì láti tọ Ọlọ́run mìíràn lọ, àti láti mọ sìn wọn àti láti mọ bọ wọn, bí kò ṣe wípé kí ni, Ọlọ́run kan ṣoṣo ẹni tá a pè ní Jah Jehovah, ẹlẹ́dàá ọ̀run òun ayé, olùpèsè ohun gbogbo pátápátá, ẹni tó dá àwa ní ènìyàn àwòrán ara rẹ̀ láti jọba lórí gbogbo iṣẹ́ ọ̀dá, ò nídìí àti bẹ̀rù ohunkóhun kan, nítorí wípé kí ni, ṣáájú ká tó lóyún rẹ̀, àní lọ́lọ́run ti mọ̀, ló sì ti yàn, ló sì ti pè ọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ èmi náà pẹ̀lú, àní fún ògo àti ìyìnlógo rẹ̀. So ẹ̀tọ́ tèmi, ẹ̀tọ́ tèmi tiẹ̀ náà ni wípé ni ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan kálukú wa láàyè wa, òun ni láti dìde, láti gbégbèsè gẹ́gẹ́ bí ọba ṣe wu Ọlọ́run. Ohun kan tó tún dàbí ẹ̀dá tó nídìí, òun náà ni pé láti béèrè ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀ nínú gbogbo. A rí wípé Mósè, ọgbà tó ń bẹ̀rẹ̀ sí ṣàwáwí, a kọ́ wípé kí ni, ìbí Ọlọ́run, kí ni, Ọlọ́run bínú gidi gan, inú Ọlọ́run ru nítorí ìwà àwáwí àbí ọ̀rọ̀ tí Mósè sọ jáde wípé kí ni, òun kọ́ rán ẹni ẹlòmíì tí ọba rán kó fòun sílẹ̀. Lẹ́yìn gbogbo ẹ̀kọ́ tọ́lọ̀ ti kọ́, lẹ́yìn gbogbo àwọn ẹ̀rí tọ́lọ̀ ti fi hàn, lẹ́yìn gbogbo àwọn ọ̀rọ̀ tóun ti bá sọ, ó wá ní sí kí ni, òun ò fẹ́ lọ ibì kankan tó pé òun jẹ́ olóhùn wúwo, ìyẹn akólòlò. Bẹ́ẹ̀ ni òun ò sì yára láti sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó ń fẹ́ lọ báyìí. Àwọn èèyàn líle àti àwọn alágbára ni wọ́n, gẹ́gẹ́ bí àná ti mọ̀ pé Fáráò Egypt, àwọn tí wọ́n ń kó àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú, wọ́n fi ara ni wọ́n gidi gan, wọ́n sì ní agbára lọ́pọ̀lọpọ̀, àti pé òun gangan fúnra rẹ̀ tẹ̀bí àwọn tí wọ́n wò dàgbà nìyẹn, ọmọ orú èèyàn tí wọ́n ṣe, ìbẹ̀rù eléyìí ló wà lọ́kàn rẹ̀ tó fi ń sá láti lọ. So èmi àti ẹ á nídìí láti bẹ̀rù níwọ̀n bá tó bá jẹ́ pé kí ni, Ọlọ́run lẹni tó wà pẹ̀lú wa, Ọlọ́run ló ń jẹ́ agbára wa, ló ń jẹ́ alátìlẹ́yìn wa. Ohun tó náà fẹ́ kó yé wa ní, kò sí alágbára náà, kò sí bóyá ti pé àwọn akọni náà tí wọ́n ń pera wọn ní alágbára nínú ayé yìí tí wọ́n nìkan fi àwọn tí wọ́n ṣètò Ọlọ́run ṣe, nítorí wípé kí ni? Ọlọ́run wà pẹ̀lú àwọn tirẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Òun nìkan lálágbára lórí ohun gbogbo. Lójú kó sọ wípé kí ni nínú ìwé Àìsáyà pé talẹ̀ náà ti ń pera ní Ọlọ́run, òun ó jẹ́ kó dímọ̀ fún pé kì í ṣe Ọlọ́run, òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀, lẹ́yìn òun kò sí Ọlọ́run kankan mọ́. Talẹ̀ náà ti ń pera ní alágbára, òun ó jẹ́ kó dímọ̀ fún ẹni pé òun kì í ṣe alágbára, òun Ọlọ́run ní alágbára, lẹ́yìn òun Ọlọ́run rẹ̀ kò sí alágbára kankan mọ́. Lójú kó sọ wípé kí ni, òun ó kọlù wọn, òun ó sì lọ̀ wọ́n lóló, òun ó sọ wọn di ohun tí kò sí pátápátá níwájú àwọn tí wọ́n ń jẹ́ tirẹ̀. Ìyẹn pé kí ni? Láti fi mí lọ́kàn balẹ̀, láti fi ọ́ lọ́kàn balẹ̀, láti fún mi lẹ́rìí dájú, láti fún ọ lẹ́rìí dájú wípé kí ni, o ò ní ìdí àti bẹ̀rù ẹnikẹ́ni, o ò ní ìdí àti bẹ̀rù ohunkóhun kan níwọ̀n bá tó bá jẹ́ pé òun Ọlọ́run báyìí wá sì wà pẹ̀lú rẹ. Èyí ni tó fi jẹ́ pé o gbọ́dọ̀ fún Ọlọ́run láàyè láti ṣe kí ni, láti máa jẹ́ olùkọ́ àti olùtọ́ rẹ ní ọ̀nà rẹ gbogbo. Nítorí wípé tó bá ti ní Ọlọ́run gẹ́gẹ́ bí olùtọ́, olùkọ́ àti olùfinimọ̀nà ní ọ̀nà rẹ gbogbo, kò sí àṣetì àbí ìdádúró àbí ìnira kankan fún ọmọ, kò sì sí alágbára náà tó lè dúró níwájú rẹ. Wàá kọlù, wàá lò lóló, wàá tún gorí ẹ̀ kọjá. Kódà gan, ó tún ń lò gẹ́gẹ́ bí ohun èlò láti tètè débi ògo rẹ tí kò sí ohunkóhun tí ó ṣẹlẹ̀. Orí tó ṣẹlẹ̀ sí balógun ọjọ́ kìíní àná ni tó tí wọ́n tí àti wòlíì sọ pé ìwòyí ọ̀la òun ó dọ̀pọ̀, tó ní kò lè ṣe é ṣe, wípé kò lè rí bẹ́ẹ̀. Wòlíì dá lóhùn wípé kí ni, yóò rí bẹ́ẹ̀, ojú rẹ̀ ó rí, ṣùgbọ́n ẹnu ò ní kàn. Kí ló ṣẹlẹ̀ sí? A rí wípé ó rí bẹ́ẹ̀ níjọ́ kejì, ọ̀wọ́n dọ̀pọ̀ nílùú Samaria. Ó lọ síbẹ̀, wọ́n wo, wọ́n tì í ṣubú, wọ́n sì tẹpa. Wọ́n ò tiẹ̀ rántí wípé kí ni, kò sí nǹkan tí rẹ̀ sí wípé odidi balógun, ẹni tó jẹ́ kí ni, tó jẹ́ aláṣẹ lórí gbogbo àwọn ológun Samaria nílé yìí o, kí ni wọ́n ṣe? Wọ́n gùn lórí mọ́lẹ̀ lọ. Òkú rẹ̀ gan, èrò pé wọ́n rí òkú rẹ̀ sà, nítorí pé kí ni, àwọn èèyàn ń gùn lórí lọ, wọ́n ń gùn lórí bọ̀ ni títí tí gbogbo èèyàn fi ṣe kí ni, tí wọ́n fi ṣe àǹfààní pé ó tó pé ó gbọ́dọ̀ ní alágbára, ó tako, ó sọ̀rọ̀ òdì sí ohun tí ṣètò Ọlọ́run. So ó nídìí láti bẹ̀rù alágbára kan. Irú ẹ̀ náà ni ti Mósè. Mósè bí Mósè tó kọ̀ láti tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti béèrè fún ìtọ́ni àti ìkọ́ni ìdarí Ọlọ́run, tọ́lọ́run sì ti pinnu láti ṣètò rẹ̀, láti mọ tọ́, láti mọ kọ́, láti fi ìmọ̀nà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì tún mú sùúrù fún un. Ó jẹ́ kó di mímọ̀ fún un pé ok, gbà ọ̀nà mìíràn tún ní láti ṣe kíni, láti lọ, láti kó àwọn èèyàn mi kúrò ní oko ẹrú. So ìdí mìíràn tó fi ṣe pàtàkì fún ọ láti ṣe kíni, láti fún ọ láàyè láti tún fi jẹ́ pé ọmọ jẹ́ olùkọ́ àti olùtọ́ àti olùdarí ayé rẹ, nítorí wípé kíni, ògo rẹ dandan ni kó gbà padà, dandan ni kó rí lò, dandan ni kó tayọ, dandan kó sì mọ fọ̀ nínú ògo. Ìdí ni wípé kíni, àwọn èèyàn púpọ̀ wà tó gbọ́dọ̀ kó kúrò nínú wàhálà, ìdààmú, ìṣòro, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú. Àwọn èèyàn púpọ̀ wà tẹ́ pé o gbọ́dọ̀ fà lọ́wọ́ sókè láti dìde, láti lọ mọ sọ̀rọ̀, láti mọ pàṣẹ nínú ògo. Àwọn èèyàn púpọ̀ wà tẹ́ pé o gbọ́dọ̀ mú kúrò nínú àìní. Àwọn èèyàn púpọ̀ wà tẹ́ pé o gbọ́dọ̀ mú wọn kúrò nínú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò. Àwọn èèyàn púpọ̀ wà tẹ́ pé kíni, o gbọ́dọ̀ rí iṣẹ́ fún wọn láti mọ ṣe èyí tí wọ́n fi mọ gbọ́ bùkátà wọn tí wọ́n ò ní sí lára wọn, tí wọ́n mọ ṣe kíni, tí wọ́n mọ ráre àbí tí wọ́n mọ rárun mọ́. So tó bá sì rí ògo lẹ́rù, á rí wípé kò lè ṣe é ṣe fún ọ. Tí bá rí ògo mi lò, á rí pé kò lè ṣe é ṣe fún mi. Wò ó, tí bá rí ẹ̀bùrẹ̀ tí pé àwọn ẹ̀tọ́ mi gbà padà, á rí pé wọ̀nyí kò lè ṣe é ṣe fún mi. Bírú àpẹẹrẹ, ìjẹ́ èmi lẹ́nìkan ló yẹ kí n mọ dá iṣẹ́ mi ṣe bí? No. Ṣùgbọ́n kí ló ti fi tí mo fi ń dá jẹ́ pé èmi gan mo fi ń dá gbogbo ẹ̀ ṣe? Nítorí wípé kíni, ètí rí ẹ̀tọ́ mi gbà padà. Nítorí pé kíni, àwọn tí mò ń lé kò tí tọ̀ mí lọ́wọ́. Sórí wípé kíni, ó ṣe pàtàkì fún ọlọ́pọ̀lọpọ̀, ó ṣe pàtàkì fún mi lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ ẹni tó ṣe kíni, tó fún Ọlọ́run láàyè láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí ayé rẹ̀ nígbà gbogbo. So àwọn nǹkan wọ̀nyí mo fẹ́ kí o mú ní ọ̀kúnkúndùn, kó ṣe ọ níyè láti mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti fún Ọlọ́run láàyè nínú ayé rẹ, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí ayé rẹ ní gbogbo ọ̀nà, kó lè bá ní àṣírí ayọ̀, kí gbogbo ẹ̀tọ́ àtògo rẹ kó lè bá dígbà fún ọ. Nítorí pé èmi náà kíyèsí wípé èyí ni ó ṣe ṣe pàtàkì fún mi láti fún Ọlọ́run láàyè láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi, tí mo sì ń ké lójoojúmọ́, Olúwa kọ́ mi kí ni ohun tó yẹ kí n ṣe àti ìgbésẹ̀ tí ń gbé láti lè gba ògo mi pátápátá, láti mọ fọ̀ nínú ògo ìtì gbogbo ẹ̀tọ́ mi sọ mi, torí àwọn tí òtítọ́ rẹ̀ dá mi sínú ayé láti tọ́ sí ojúṣe mi gẹ́gẹ́ bó tàbí bó ṣe ló ṣe yá lórí ẹnì kọ̀ọ̀kan wa. Agbára tó kún ta ní láti lè ṣe èyí, èyí tí Ọlọ́run fi lè mọ, dáadáa fi lè fún Ọlọ́run láàyè pátápátá lódìdí láìsí láàbò, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ ṣàkóso ayé wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, á sì mọ gbàdúrà tó Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi ní òní, láti lè jẹ́ alágbára nínú rẹ, láti mọ gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ rẹ nígbà gbogbo.
Nínú ọgbìn ayé nípa bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mọ́ gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí ní òní, àì láti sọ mi di alágbára nínú rẹ̀, pàápàá jùlọ àì láti mọ alákòóso ayé mi pátápátá, àì láti gba ayé mi pátápátá, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi, láti mọ fẹsẹ̀ mi lọ́nà. Ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ayé rẹ gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jù, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àìní èmi mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá àti padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run àwọn ọlọ́run, mo gbórúkọ rẹ ga fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi ní àyè láti fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ ṣì wà pẹ̀lú, ìwọ sì jẹ́ olùtọ́ àti olùkọ́ àtòdarí mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àyè láti mọ fẹsẹ̀ mi lọ́nà tọ́tọ̀ àti láti mọ rìn, láti mọ àwọn ohun tọ́tọ̀ àti ọ̀rẹ́ fún láti mọ ṣe. Ológo jùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àtóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ibẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo. Àì ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ títí èmi ó sì mọ yóò ti mọ gbórúkọ rẹ nítorí pé bí rẹ kò ṣe gbogbo agbára àti ọ̀rọ̀ tìrẹ ní ṣìṣe. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún rán sínú ayé mi, èyí tí ó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, èyí tí ó sì bẹ̀rẹ̀ sí ṣoṣo nínú ayé mi, tó sì bẹ̀rẹ̀ sí ní gbogbo tó dájú tó nípọn tó gbòòrò nínú ayé mi, láti mọ mú kí ayé mi kó lè mọ̀ fọ́ nínú ògo, nínú ìdarí, nínú ìtọ́ni àti nínú ìkọ́ni rẹ nígbà gbogbo. Olúwa, ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. Àtóbi jù, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àyè tó sì mú kọ́ bọ́ sí ilẹ̀ rere nínú ayé mi, àyè tó sì so èso rere pàápàá, èyí tó sì gbilẹ̀, tó sì gbòòrò, tó sì gbòòrò, tó sì ní gbòǹgbò tó ga, tó tayọ jùlọ, tó dára jùlọ nínú ayé mi nípa agbára àti àṣẹ rẹ, èyí tó sì ń sọ ọ̀pọ̀lọpọ̀ èso rere nínú ayé mi, èyí láti mú kí ayé mi àìkótúbọ̀ kún fún ìkọ́ni, ìtọ́ni àti ìdarí rẹ̀ nígbà gbogbo àti máa lọ, àyè láti mọ tayọ, láti mọ ṣe, láti mọ gbòòrò fún rere. Olúwa ọmọ ṣe Ọlọ́run lógo jọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àìní ìbọn bẹ̀rù, èmi àìní ìmọ̀ fòyà, gbogbo ògo àti ìyìn ọlá ní fún orúkọ rẹ àjùlọ bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi lóru rẹ̀, èyí tí ó tún bọ́ àní kó tún bọ́ sí ilẹ̀ rere nínú ayé mi, àní láti mọ fọ̀ tagbátagbára, àní láti mọ ní gbòǹgbò, láti mọ dàgbà, láti mọ gbilẹ̀ sí ní fún rere, àní láti mọ ṣe ọ̀pọ̀lọpọ̀ èso rere, àní nípa ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí mi, ìdarí rẹ bàbá, àní láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ fún láti mọ ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, àní láti mọ gbilẹ̀ nínú ògo náà láti wà rẹ, nínú títóbi láti wà rẹ. Olúwa o ṣé o, ológo jùlọ o ṣé, ẹlọ́rẹ̀ ni o ṣé, ní gbogbo ọmọ sọ wípé o ṣé, ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ iyebíye èyí tí wọ́n tún rán sínú ayé mi, èyí tí ẹ pé kí ni ayé mi sì bẹ̀rẹ̀ sí gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ nípa ìjọba rẹ nínú ayé mi. Ní gbogbo ọ̀nà, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí rógòlò, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní tayọ, agbára ṣe rere ọwọ́ ọdún ayé mi. Bẹ́ẹ̀ ni ayé mi ò tó mọ ìbànújẹ́, ìkorò, òṣì, iṣẹ́ àpọ̀jù, àìlábàá àfàtọ́mọ́ tán rere ayọ̀ ó bẹ̀rẹ̀ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí ó mú kí ayé mi kó gba ìtọ́ni, ìkọ́ni, ìdarí rẹ pátápátá, ayé mi kó gba agbára àti àṣà tí tóbi rẹ pátápátá, láti mọ fọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú láti wà tí gbéga rẹ, àyè láti mọ rìn nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nínú dáadáa tọ́ni rẹ. Ìjẹ́ pé ayé mi sì bẹ̀rẹ̀ sí gba ìyípadà ní pátá, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi ò tún mọ ìkorò, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú kankan mọ́, àìlẹ́bàá àfàtó kò tún jẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ ni agbára àní láti mọ ṣe àyẹ̀wò náà pátápátá ní gbogbo ọ̀nà. Àní mo jẹ́ ní títa yọ, àní mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní mo jẹ́ ní títa yọ, mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo nípa ìdarí àti ọ̀dà àti kọ́ni rẹ pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi ni. Olúwa ọmọ ṣe o, ètò pé àṣẹ àti agbára láti mọ tọ́ Láti mọ gbòòrò, láti mọ gbòòrò fún rere. Àní ìwọ tí wọnú ayé mi lọ nípa ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n ti fi kọ́ mi tó fi bọ́ mi. Àìjẹ́ wípé ayé mi ti mọ gba ìdarí àtọ́ni ní ojoojúmọ́, àyíkọ́ ìkọ́ni lójoojúmọ́, àyè láti mọ gbèrò, láti mọ gbòòrò fún rere ní gbogbo ọ̀nà. Àní mo sì jẹ́ tó rògòlò, àní gbogbo ọ̀nà èmi mọ̀ jẹ́ tó ṣe rere, ní gbogbo ọ̀nà èmi mọ̀ jẹ́ tó gbilẹ̀ fún rere, ní gbogbo ọ̀nà èmi sì mọ̀ jẹ́ alábùkún fún. Ọlọ́run ògo, mo mọ̀ sọ wípé o ṣé. Ọlọ́run ìmọ̀, mọ̀ sọ wípé o ṣé. Olórí ọ̀fẹ́, àní mo sọ wípé o ṣé. Tìrẹ ní ògo bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Tìrẹ ní ìyìn ayé bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àdé mọ̀ bẹ̀rù bá gbogbo orúkọ rẹ ga, àní mo yin orúkọ lógo, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, èrò jẹ́ bàbá, gba gbogbo ògo àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, mo ń béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nítorí ògo àti ìyìn lógo rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún bàbá, àwíjàre kan kò sí fún mi, nítorí pé ìwọ àníwọ̀ nìkan ló tó àti lódodo jùlọ. Bàbá, ṣàánú fún mi, Ọlọ́run àánú, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí. Ọ̀yá, ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ẹni pípé, ìwọ ni rere. Àìjẹ́ pé lẹ́yìn rẹ kò sí ẹni rere àti òtítọ́ àti òdodo kankan mọ́. Bàbá, àní mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, wá ṣàánú fún wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Tèmi ìwọ lọ́ba àní tó ń dáríjì ni, tí yẹn sì rí dáríjì gbà ní òtítọ́ àti òdodo. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, yá sọ mi di mímọ́ nínú rẹ̀ pàbàtà. Àìdí gbogbo ọ̀dọ̀ bójú wẹ̀ láti òkè wá o, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún bàbá, àdé mi kò ní èkó tí mo lè sọ àbí òun òmìnira ìní àbáyé kan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé bàbá kò ṣàánú fún mi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Nítorí ògo àti lógo rẹ̀ àti torí ọ̀rọ̀ tí mo bẹ̀rẹ̀, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ nínú rẹ̀. Ìwọ Ọlọ́run tí àánú rẹ̀ wà tó dúró títí láyé, àìní nínú kó Jésù Kristi bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Inú gbogbo iṣẹ́ rẹ̀ kọ́ yẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ akọ́sọ mi kó wá tá nípa agbára àti àṣẹ rẹ̀, dá mi láre ní orúkọ ti Jésù Kristi. Ní agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ olùkọ́ àti olùtọ́ni tòótọ́, olùfinimọ̀nà tòótọ́. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni. Olúwa wá ṣèrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èrìbọmi ọ̀tun wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi ọ̀yá kó gba àyípadà rere pápátá. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ni èyí tí a kọ nípa tèmi, àti ohun tí a fi kọ́, àti ibi tá a kọ́ sí, àti àwọn kan tí a kọ, àti àwọn tí wọ́n ń kọ́, àti àwọn tí wọ́n bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pátá ọ̀yá kó di píparẹ́. Lẹ́yìn rẹ̀, Olúwa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àrí kí ni gbogbo tí ń ṣe àwọn iṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, Sátánì àtàríkì àtàrí bá gbogbo pátá, ọ̀kọ̀ọ̀kan ní wọn gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi. Ǹjẹ́ a rí èyí tó tẹ̀ tí ń lápa nínú ayé mi bí àbí ohunkóhun kan tí ń ṣe tèmi? Ọ̀yá gbogbo kó di fà tògbòtògbò kó sì di bíbàjẹ́ pátá láì kù síbi kankan. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Kí ni àwọn ohun náà tó wà nínú ayé mi àbí nínú àwọn ohun kan tí ń ṣe tèmi, èyí tí kò fògo àtìyìn fún Ọlọ́run alààyè, tí ohunkóhun tínú Ọlọ́run ò dùn sí, ọ̀yá kó di ìfà tuntun gbogbo kó pátápátá kó lọ ayé mi, kó sì di jorun teruteru. Olúwa, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ọ̀yá ṣe fún mi. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, Olúwa wá mọ̀ dá mi láre. Jẹ́ kí n mọ rí ìdáláre gbà, kí n mọ dẹni ìdáláre, àní ju ti àtẹ̀yìnwá lọ. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Ọlọ́run ayérayé, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo, àdáláre àti ìbùkún rẹ tó tí ọ̀lẹ́gbẹ́, tí òdòdó, tí ó nàkàwé, tí ó nàfìjọ àti tí ènìyàn gbogbo, bóyá kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbàjọ àti wá lọ. Ẹ̀rí ayọ̀ mi, ògo mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ àti wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọlọ́run ayérayé, ìrìbọmi ayọ̀ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá wá ṣe fún mi bàbá.
Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ẹ ṣe fún mi bàbá. Ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́ àti olùfinimọ̀nà tó tọ́ ayérayé bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá wá ṣe fún mi. Olúwa, àní kí ni gbogbo tí ṣàkọsílẹ̀ búburú ibi àdára gbogbo ni èyí tí ẹnikẹ́ni yòówù kó wù kọ́ nípa ti tèmi, àní ẹnikẹ́ni yòówù kó wù kọ́ jẹ́sẹ̀ àti ọkọ̀ nípa tèmi, àbí ibi àti láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ fi já mi, láti mọ ṣe mí lébi ni. Olúwa, àní ibi tí wọ́n kọ́ sí o, àti ohun tí wọ́n kọ́ o, àti tí wọ́n fi kọ́ o, àti ẹni tí wọ́n kọ́, àti ẹni tó bínú, àti ẹni tó àbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo bá ní orúkọ Jésù Kristi ẹ̀kún òdì píparẹ́ báyìí. Àní orúkọ Jésù gbọ́n kó òdì píparẹ́ báyìí. Àní orúkọ Jésù gbọ́n kó òdì píparẹ́ báyìí. Ọlọ́run olùkọ́, olùtọ́jú dáadáa tó dá mi lẹ́nu gbàgbọ́, ní orúkọ Jésù Kristi, àní gbogbo ẹkún òdì píparẹ́ báyìí. Àní gbogbo yòókù òwú tá a kọ́, àní nípa mi níbi búburú dáadáa láì bí ní láì korò, àní láti mọ fi ẹ̀sùn kàn mí, láti mọ fi dé mi lọ́wọ́, láti mọ fi takò mi, láti mọ bá ṣe mi jẹ́, àní láti mọ fi ní ohunkóhun kan tí ṣe tèmi lára, àbí láti mọ bá ogun ṣe tèmi jẹ́, àbí láti mọ sọ ohunkóhun tí ṣe tèmi jẹ́, àní ohun bàjẹ́, ohun korò fún mi. Olúwa, àyà àní gbogbo ẹ̀pátá àkókò ti parí, àti ohun tí wọ́n kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí, àti ẹni tó kọ́, àti ohun tí wọ́n lò tí wọ́n fi kọ́, àti ẹni tó bẹ́ẹ̀ àti ẹni tó àbẹ̀rẹ̀, gbogbo ẹkún òdì pípa ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́ àti olùdarí tòótọ́ mi, Olúwa bá tí mo yá, àní ìrè bọ́bi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yà kọ́ ṣe fún mi sẹ́ ní orúkọ Jésù. Ní ọ̀tún gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àtàríkẹ́ àtẹ̀mí gbogbo bàtà àìlórí ayé mi àbí orí ohunkóhun tí ṣe tèmi àti àtàwọn ọmọ ọ̀yá, àní orúkọ Jésù Kristi, àní kò gbọdọ̀ ní pàtàgbára ṣe, àní orúkọ Jésù kò gbọdọ̀ ní pàtàgbára, àní kò gbọdọ̀ ní pàtàgbára. Ìtàbá wáyé èké tó tẹ̀ tí ní tó tẹ̀ tí tó ti ní pàtàgbára, òru àti bá ti nípa lórí ayé nìkan wa, ọ̀yá, àní kò di fatu gbogbo ti gbogbo, àní kò sì di bẹ́ẹ̀ bàjẹ́ pátá ní orúkọ Jésù Kristi, àní kò di fatu ti gbogbo ti gbogbo, ọ̀yá, kò sì di bẹ́ẹ̀ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi, àní kò jẹ ohun tí kò dàgbà tí kò ṣe mọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yóò wá ṣe fún mi ní àkọ́tún. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yóò wá ṣe fún mi ní àkọ́tún. Bàbá, àríwádìí ayé mi rí ayé ìrídìí ayé mi ṣe, kí ni àwọn nǹkan tí yóò fògo àti fún Ọlọ́run aláyè? Kí ni àwọn nǹkan tí inú Ọlọ́run ò dùn sí àìnínú ayé mi? Àní kí ni àwọn nǹkan àní tí Ọlọ́run kò tí ò tẹ́ Ọlọ́run nínú ayé mi? Bàbá, àní mo fẹ́ bọ́kọ̀ ọ̀yá, àní gbogbo pátá, àní kí wọ́n di fàtúkọ̀ onú ẹ̀yìn kó ti gbogbo ti gbogbo, àní kí wọ́n di fàtúkọ̀ onú ẹ̀yìn ti gbogbo ti gbogbo. Àní ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù, àní kí wọ́n di gbogbo, kí wọ́n di fífọ̀ dànù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù kúrò nínú ayé pátá ní orúkọ Jésù Kristi. Àní kí wọ́n kó di fífọ̀ dànù kúrò nínú ayé mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbẹ́rẹ́ Jésù tó àdé Jésù Kristi pátá. Ọlọ́run, àní ayé mi kò tì mí pátá, ìtọ́pẹ́ tìrẹ ni mi ṣe. Ayé mi kọ́ bẹ̀ sí ohun àmúyangàn fún Ọlọ́run aláyé. Ayé mi kọ́ bẹ̀ sí ohun tó ń bọ́ láti fọ́ Ọlọ́run. Ayé mi kọ́ bẹ̀ sí ohun tó ń mú Ọlọ́run àti Ọlọ́run sì mọ̀ fi yangàn nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Yà sí èrè pọ̀ mi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́, darí ayé mi ṣe, àníwọ Ọlọ́run alágbára jọ lákòóso ayé mi. Ó yá, àní ṣe èrè pọ̀ mi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá, àbọ̀ tó bọ̀ dá mi láre, àdúrà tó bọ̀ dá mi láre, àìkí tó bọ̀ dá láre, àìkí tó bọ̀ dá láre gbà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú ohunkóhun tí wọ́n bá ṣe, àìní gbogbo ọ̀nà mi ní orílẹ̀-èdè yòówù kò kí n lè dé lágbàáyé. Ọlọ́run ayé, ní orúkọ Jésù Kristi, àìkí tó bọ̀ tó bọ̀ dá mi láre, àìkí tó bọ̀ dá láre gbà bó ṣe rí gbà lọ, àìkí tó bọ̀ dá láre níwájú mo ti dé láre bí mo ṣe jẹ́ lọ, àìníbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ìrìnàjò ní gbogbo ìgbésẹ̀ mi, ní gbogbo ìdáwọ́ ní pápátá, ní orúkọ Jésù Kristi ni mo kọ́ wá ṣe ìrìbọmi tó àyè fún mi lẹ́jẹ̀ Jésù Kristi. Wá dá mi láre ju bó ṣe dá mi láre àti wá lọ. Wá ṣe ìrìbọmi tó àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́, olùdarí àtàlákòóso ayé mi tó tọ́, bàbá, àníkún mi fún dáhùn fún ìfẹ́, ṣe ìrìbọmi tó àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ọ̀tún, wá ṣe ìrìbọmi tó àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ní ọ̀tún, àtúbọ̀ ṣe ìrìbọmi tó àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú rẹ, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, ìgbéga rẹ, ìṣelógo ìdálàdáláre rẹ gbogbo, àní ìbùkún àti ìgbénisókè lọ, àìgbénisókè rẹ àti tí ènìyàn gbé pátápátá, ó yá, kí tó mọ rí wọn gbàtà tí wá lọ, àìkí tó mọ rí wọn gbàtà tí wá lọ, àìkí tó mọ rí wọn gbàtà tí wá lọ ní gbogbo ọ̀nà mi níbi gbogbo, àìkí tó mọ rí wọn gbàtà tí wá lọ nínú gbogbo tí ṣe tèmi, àìkí tó mọ rí wọn gbàtà tí wá lọ. Ó yá, àní ìgbéga ayọ̀ kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ẹ̀rí ayọ̀ ògo mi, ó yá, àní kó túbọ̀ burú ẹ̀ka bó ti burú ẹ̀ka lọ, kó túbọ̀ gbòòrò bó ti gbòòrò lọ, àní kó túbọ̀ fòun bó ti fò lọ, ògo ayé mi kó túbọ̀ tẹ̀ bó ṣe tàn lọ, àní iṣẹ́ rẹ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní kémi túbọ̀ ní ẹ̀rí ayọ̀ tó lògo tó ga jọ bó ṣe ní lọ. Bàbá, ayá èrè bọ́mi tó àyè fún mi ní ẹ̀jẹ̀ Jésù jẹ́ pápátá. Àní àkọ́tún sẹ́yìn, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àti olóògbé dáláre rẹ àti tènìyàn gbogbo yà túbọ̀ mọ́ níwájú bó ṣe rí gbà lọ, àìkí túbọ̀ níwájú bó ṣe rí gbà lọ. Wàá ṣe ìrìbọmi tó àfún mi ní ẹ̀jẹ̀ Jésù tó wàá gbà tó fi ń jọ́ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún. Agbára rẹ nínú ayé mi kò tó nǹkan. Wàá túbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún. Bàbá, àní kí èmi tún lè mọ̀ gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ ju tàtẹ̀yìnwá lọ. Kí ìwọ Ọlọ́run alààyè kó túbọ̀ jẹ́ alákòóso ayé mi ju bó ṣe jẹ́ tàtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni, ìwọ ló ní mi, ìwọ ló dá mi dandan, àní mo sì gbọ́dọ̀ ṣe rere. Olúwa, ọ̀yá, Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pátápátá ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí. Àní agbára rẹ nínú ayé mi kéré ọ̀pọ̀ kò tó nǹkan. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ wá gbọ́ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti kọ́sọ́ mi agbára nínú ìjọ àtẹ̀yìnwá lọ ṣe ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá ìwọ àtúbọ̀ jẹ́ alákòóso ayé bàbá gbogbo ìjẹ lọ, àtúbọ̀ gba gbogbo ayé bàbá gbogbo ìjẹ lọ, àdúrà túbọ̀ jẹ́ àní olùkọ́, olùtọ́, olùdarí ìbíjọ àti olùkọ́ àti lọ. Ayé mi àkọ́bẹ̀ sí fọ̀jú lóko bàtà yóò orúkọ Jésù yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ pátápátá ni mo béèrè fún ní àkọ́tọ̀ yà gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àtàgbára mo béèrè fún ní àkọ́tọ̀ yà gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi tó fi lè mọ gba ìdarí, ìtọ́jú àti kọ́ni àti ìtọ́ni rẹ àní pátápátá àní ju àti wá lọ. Ayé mi àti tó mọ fọ̀ nínú ògo tó mọ fọ̀ nínú láti gbé aṣọ mi àti ní gbogbo ìgbà ní gbogbo ayé mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún yà gbé wọ̀ mí lójijì lórúkọ yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀sùn bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀sùn bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ yà gbé wọ̀ mí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mò ń tẹnumọ́, tọ́rọ̀ bá ti débi agbára, gbogbo àdúrà kò sí èyí tó ṣe kíni tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn nínú rẹ̀, ṣùgbọ́n tó bá ti débi agbára wo tó bọ̀ fara ya ju gbogbo àwọn àdúrà yòókù lọ, nítorí wípé kíni ẹni ní agbára òun ló rògolo àti rògolo. Ó pè fún kéèyàn ní agbára, kì í ṣagbára pé mo lè wó orin, mo lè wó ilé, mo lè làmọ̀làmọ́lẹ̀ ìbà mẹ́wàá mọ́lẹ̀ náà. Agbára Ọlọ́run alààyè, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára láti mọ gba ìtọ́jú àti kọ́ni àti darí Ọlọ́run alààyè, agbára láti mú kí Ọlọ́run fúnra rẹ̀ kọjá lákòóso ayé rẹ̀, agbára láti mọ ṣe rere, láti mọ rógolo, agbára láti mọ gbilẹ̀ inú rere, òun là sọ̀rọ̀ nípa rẹ̀. Ò ní agbára wọ̀nyí gbọ́, má jẹ́ kẹ́nikẹ́ni kó tọ́jà láti mọ gbà tọwọ́ rẹ̀ dànù, láti mọ kó ọ sínú wàhálà àti ogun ọ̀tún mìíràn. Ò lè ṣe rere, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀, àyàfi tí wọ́n bá mú ewé àti egbò mọ́ nìkan láti kó eléyìí sùn ní wàhálà mìíràn tún lè léyìn, ó tún ní rójú oorun lọ́sàn-án àti lálẹ́ àti lọ́gànjọ́ òru sórí pé babalá wàhálà tún lè léyìn. Kí ló dé tó béèrè fún agbára Ọlọ́run alààyè láti mọ ṣe rere? Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún. Ayé mi nílò agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún sẹ́yìn. Agbára inú ayé mi kò tó nǹkan láti mọ fàyè gbà wọ Ọlọ́run nínú ayé mi ju bó ṣe fàyè gbà ọ lọ, láti mọ gba ìdarí, ìtọ́ni àti kọ́ni rẹ ju ti àtẹ̀wá lọ. Bàbá, àní ìjẹ́ pé gbogbo ọjọ́ ayé mi èmi ó sì mọ pọ̀ sí ní ohun rere pápátá àti ṣeré kò sì ní nira fún mi mọ́ rárá. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ, bàbá gbé wọ̀ mí lójijì. Àti ní ẹ̀mí rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo apá tó yàtọ̀ ọkùnrin fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, wá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àkọ́tọ̀ agbára tí ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí ìdarí rẹ, ìtọ́jú àti kọ́ni rẹ yìí fi mọ́ rí ìgbà ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi ọ̀yá àní kó sì bẹ̀rẹ̀ kí kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àní àṣírí rẹ̀ kó sì bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pátápátá. Ó jẹ́ olùkọ́, olùtọ́ àti olùdarí Mósè. Ó ṣàṣeyọrí nípa kíkó àwọn Ísírẹ́lì kúrò lóko ẹrú. Ọlọ́run, èmi náà fẹ́ mọ ṣàṣeyọrí látàkókò yìí lọ. Èyí tí mo ṣe àyè nípa mánéjì yẹn tó gẹ̀, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run, ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí rẹ̀ láti mọ ṣàṣeyọrí kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ju tàtẹ̀yìnwá lọ. Ìṣerere ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nígbà gbogbo ní gbogbo ọ̀nà ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ju bó ṣe fọ̀ pátápátá láti àkókò yìí lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́ àti olùdarí àti alákòóso ayé ẹ̀dá.
Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ayé rẹ bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní tí èmi fi lè ṣe pápátá, èyí tí èmi fi máa gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ, èyí tí èmi tún fi lè fàyè gba àwọn Ọlọ́run pápátá nínú ayé mi. Àní ìwọ lọ sákọ̀dá dọ́sọ́ Mósè, àní ó sì ṣàṣeyọrí, ó sì ṣàṣeyege nípa kíkó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú. Olúwa, àní èmi náà fẹ́ mọ ṣàṣeyọrí látàkó Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ sẹ́. Olúwa pọ̀ kọ́ mi, àwọn kọ́ mi láti mọ gbọ́, láti mọ kọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ gba ìkọ́ni ìtọ́ni àtọ́ni rẹ. Àní látàkó àṣírí ayọ̀ yà kó sì mọ̀ jẹ́ tèmi sẹ́. Ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi. Àní gbogbo ọ̀nà, àní kí bẹ̀rẹ̀ sí níta, kí bẹ̀rẹ̀ sí ṣe rere. Ayé mi, àní kò tún mọ ìkorò àti òṣì mọ́. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ọ̀yá ìkọ́ni ìtọ́ni ìdarí, ọ̀yá kó tó bọ̀ jẹ́ tèmi nígbà gbogbo. Àní kí tó bọ̀ gba ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí ọ̀jọ̀ àti wá lọ. Àní ní ọgbọ́n ní ìmọ̀jọ́ àkébẹ̀ sí mọ̀ pọ̀ sí ní àkójọ àti wá lọ. Àní gbogbo ọ̀nà àkébẹ̀ sí ní ṣe rere. Àní gbogbo ọ̀nà àkébẹ̀ sí ní ayọ̀. Àní gbogbo ọ̀nà àkébẹ̀ sí ní àṣírí ayọ̀. Àní gbogbo ọ̀nà àkébẹ̀ tẹ́lẹ̀ àbùkù fún bàbá. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí àti agbára mo fi máa gbé wọ̀ mí lójijì. Ẹ̀yà gba gbogbo ògo ayé rẹ pátá. Àṣírí ayọ̀ kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní níta ayọ̀ kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi ní kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, mo tẹnu mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè jẹ́ àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ̀. Ìtẹ́pẹ́ ẹnikẹ́ni tó bá kọlù á fọ́ túútúú, ẹnikẹ́ni tí wọ́n bá sì kọlù báyìí á mọ̀ lọ lúlú. Jíjórun ní gbogbo tí ń jẹ́ Sátánì àtàríkèrèkè àti gbogbo iṣẹ́ òkùnkùn bá tẹ wọn ìkà ní gbogbo ègún yóò máa jẹ́ jíjórun fún ọ. Wo Mósè, tí ó bá sí tagbára Ọlọ́run alààyè ni nínú ayé rẹ̀, tí ó sọ di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun, kò lè padà lọ sílẹ̀ Egypt láti lọ kojú àwọn Fáráò àti gbogbo ogun rẹ̀ àtàwọn apidán rẹ̀ àtàwọn ọmọ ogun rẹ̀ láti kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú. Kò lè ṣeé ṣe. Tí ó bá sí agbára Ọlọ́run nínú ayé rẹ̀, èyí tó sọ di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun àti aṣọ tó ṣẹ́gun lọ. Wo ogun Fáráò kò bá ká wọn mọ́ ibi òkun pupa, wọn ò bá mú un, orí ẹ̀ wọ́n ti kọ́kọ́ gbé bẹ̀rẹ̀ ìyà jíjẹ. Òkun ò bá títí gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu láti pínyà. Gbọ́ mi, pẹ̀lú gbogbo agbára wọ̀nyí tí bó ti ní tó, sọ túmọ̀ pé Mósè, ogun náà ló tún mú kó tún ṣìṣe tó fi jẹ́ pé kò tún padà délẹ̀ ìlérí. Wàá wo adúrú agbára tí a gbé wọ Mósè tó fi ṣàṣeyọrí títí ó wá kú kó délẹ̀ ìlérí, ó kàn rí ilẹ̀ ìlérí lọ́ọ̀kan ni, ṣùgbọ́n kò débẹ̀. O ò rí gbọ́ ni, o ò rí rí, o ò tí ì rí gbọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n gbàgbára, wọ́n jà tí wọ́n gbàgbára títí láti ṣe rere. Wọ́n sì gbàgbára yẹn, wọ́n sì rí rere yẹn ṣe. Ṣùgbọ́n nígbà tó tó àkókò àti máa jẹ nínú rẹ̀, wọ́n lù wọ́n kú mọ́ pópó lórí. Wọ́n kú dànù ni. O ò tí ì rí, o ò tí ì gbọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n ralẹ̀, tí wọ́n kọ́lé, tí wọ́n jìyà, tí wọ́n suffer, tí wọ́n ráre gidi gan. Wọ́n febi para wọn, kì í sọ̀rọ̀ wọn ni mọ̀ pé àwọn tí mo mọ̀ dáadáa, gbogbo bí wọ́n ṣe ń ralẹ̀, bí wọ́n ṣe ń kọ́lé, gbogbo bí wọ́n ṣe ń fìyà jẹra wọn láti kọ́, láti kọ́. Kò sí èyí tí ọ̀sẹ̀ mi tó pé gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ sọ fún ìdájọ́ mọ́ ń gbàdúrà lé lórí. Wọ́n kọ́lé yẹn tán, wọ́n ti mọ́jọ́ pé ok, má dáhùn ṣe báyìí, àwọn kó lọ sórí ilẹ̀ Nàìjíríà, àwọn kúrò lábìjan, àwọn lọ́mọ gbé nígbà táwọn ti parí gbogbo ẹ̀. Wọ́n jọ wá àjọ ṣèdúpẹ́ ní church ni. Àkókò tí wọ́n dá ó tó bọ̀, ikú gbẹ̀mí wọn, wọ́n rù òkú wọn lọ Nàìjíríà láti lọ sin wọ́n síbẹ̀ ni. Kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe mélòó la fẹ́ sọ. Tí ó bá tún rẹ yóò kù sọ́wọ́ rẹ. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó, èyí tí mi fi lè máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí ẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Tí èmi ó sì lè máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni àti ìtọ́ni rẹ. Olúwa kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóni nínú rẹ, láti máa kọlù, láti máa lò, láti máa jórun tẹ́rù tó gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè àtijọba àti agbára wọn gbogbo pátá. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi, á máa fọ́ túútúú, èyíkéyìí tó bá sì kọlù, á sì máa lọ lulú pátá. Orúkọ Jésù, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Olúwa, àní láti mọ gba ìkọ́ni, ìtọ́ni àtọ́ni àdarí rẹ nígbà gbogbo ọjọ́ ayé mi ju tàṣẹ wá lọ, àti láti lè mọ gbé gbèsè gẹ́gẹ́ bí ìtọ́ni àti kọ́ni àti gbé adarí rẹ ní gbogbo ọjọ́ ayé láti ojú ẹsẹ̀ wá lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní àkọ́tún ju àti wá lọ. Nínú rẹ àtọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti àràjò lè ràn. Àní láti mọ kọlù, láti mọ lù, láti mọ jóru téru téru. Àní gbogbo tí Sátánì àtàrí kéré àti òmùkọ àti àwọn ibi àní búburú ni. Ẹ sọ mi di iná àti ara àtàpàtà jìgbòlù rẹ pátá ní orúkọ tí Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù àbọ̀ fọ́ tuntun èké tó má sì kọ́ láti mọ̀ lọ́lọ́ ló pátápátá ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Àyè láti mọ gba ìtọ́ni àti kọ́ni àti tọ́ni dárí ẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Òwò Ọlọ́run ló kọ́ olùfin mọ́ lóòótọ́ ní tòótọ́. Olúwa, àdìkọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Nínú rẹ wá túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti àràjò nínú rẹ pàpàtà àti wá lọ. Wá túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti àràjò nínú rẹ pàpàtà àti wá lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo sí Sátánì àtàrí kérékéré, àyè láti mọ wọ ojú wọ tẹ́rù tẹ́rù láì kò sí ibi kankan àti àwọn àtàgbà àti ilé àti ọ̀nà gbogbo pátá. Ìjà sọ mi jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi afọ́tọ́ á lọ̀lọ́lọ́ àdìlọ́dún pátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ilé mi àtàgbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi tó jẹ́ ìyá sọ mi jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀jẹ̀ kẹ́ni kẹlò dídádúrà àti jílọ àti ṣìírí láti mọ̀ta láti mọ̀ rógòlò ní orúkọ Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tọ́ba tún rí gbọ́, tọ́ba rí rí, ò rí gbọ́. Àwọn tí wọ́n ń jà pòpòpòpòpò tọ̀sán tòru wọn ò lè sùn. Wọ́n kàwé dáwé kàwé, kò sí tí wọn ò sí àìpé kí wọ́n fi rí gbogbo wẹ́rì. Wọ́n mọ̀ rí gbogbo wẹ́ẹ̀rí wọn lọ lótìtọ́ àti lódodo. Nígbà tí wọ́n tún rí gbogbo wẹ́ẹ̀rí tán, wọ́n tún làkàkà láti ríṣẹ́. Nígbà tí wọ́n tún ríṣẹ́, àkókò tí wọ́n kí wọn kọ́kọ́ ẹ kú oríire fún tíṣẹ́, ìgbà ẹni ẹlòmíì ya wèrè dànù, ẹlòmíì fòsànlẹ̀ òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ò tí ì rí ẹlòmíì jẹ́ pé sọ àwọn òbí rẹ̀ jìyà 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 wípé kó fi ṣe kó fi jẹ́ ènìyàn. Ìgbà tó jẹ́ ènìyàn tán báyìí, tó yẹ káwọn òbí ọmọ jẹ wọn mọ́ lóde wẹ́lo. Jẹ́ kí ìyẹ̀rù kó ṣí gbàgbára képe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ àkọ́tún mo béèrè fún tí wàá gbé wọ̀ mí lójijì sẹ́. Ó nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ nípa ìkọ́ni àti tọ́ni àti tọ́ni àti darí rẹ̀ nígbà gbogbo, nípa gbígbàkóso ayé mi, àní láti mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pátápátá èyí tí ń gbé gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnìjìnnì gbogbo mi. Jẹ́ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, ìtọ́ba kóra jọ pàbí tọ́ba gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan níbi nípa tèmi, àní mímú yóò mọ̀ mọ̀ ìjẹ́ dáàmú, yóò sì mọ̀ jẹ́ dáàjọ, yóò sì mọ̀ jìsùn kò tí wọ́n gbé fúnra wọn, tí ó sì mọ̀ parun sí àti inú àwọn tí wọ́n bá dé sílẹ̀ fúnra wọn. Olúwa kó mi fún ẹ̀mí àtàgbà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa pátá ju tàtí wọn lọ. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ gbé wọ̀ mí lójijì. Nínú rẹ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjì náà pàpà tó tóbi jùlọ, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Nítorí pé ìwọ lọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì àtún gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ní orúkọ Jésù, akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́sọ àti wá lọ. Olúwa, àìkọ́ni ìtọ́ni àjáde àyọkó tó bọ̀ nígbà tó àkótó bọ̀ jẹ́ olùkọ́ àti tó ń darí fún mi àti wá lọ. Àì láti jẹ́ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá, àì láti mọ gbogbo tí ń ṣe gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo ìtọ́ bẹ́ẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìní tó bá gbégbèsè gbégbèsè ibi nípa kan nípa tèmi, àìní àmúyó bí ọtí wá dúdú, àìní kí wọ́n mọ ọmọ ìjẹ́ra wọlé àmúyó kí wọ́n ti mọ̀ jẹ́rẹ́ àjẹrán, àìní pé pàrọ̀, àìní kí wọ́n mọ pàrọ̀ sínú gbogbo kòtò táwọn kan bá fọwọ́ àwọn gbẹ, àìní sínú àwọn kan tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára tó mọ̀ jẹ́ olùkọ́ tó dájú fún pàpàtà àti wá lọ. Ó bàbá, àìrínú rẹ tó sọ mi di ẹ̀rù láti jìnnà tó yọ pátápátá. Ìjẹ́ pé àìní kì yóò so nǹkan àbí agbára ìjọba gbìmọ̀ kan tó tún lè dùn níwájú mi láti mọ ṣe ìdíwọ́ àbí àtakò àbí ọlọ àbí ìnira fún mi, àì láti mọ fọ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ṣe, láti mọ tayọ, àì láti mọ rógolo. Olúwa, àyàkùn fún ẹ̀mí àtàgbà àtẹ̀mí rẹ̀ àti wá lọ, láti mọ kọ́ mi, láti mọ tó bá ti mọ darí mi tó pátá, láti mọ jẹ́ olùtọ́ lọ tó kọ́ fún wa tó fi mọ fún wa pátá. Yà pa sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, ètò ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi, àì tó ń sọ mi láti sọ mi di ẹ̀rù àti jìnnì nínú rẹ̀ pátá. Ìjẹ́ pé àní gbogbo àwọn àlejò wọ́n mọ̀ gbọ́ níbi kọ́, wọ́n mọ̀ sájà níbi kọ́ fún wọn láti mọ kà bòlòbòlò, àyè láti mọ jẹrìbá fún láti mọ tìmí. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpè mi, ẹ̀tọ́ mi, àṣeyọrí mi, ìṣeré nípa gbogbo àyànmọ́ mi, tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí n jogún ní tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Gbogbo ẹ̀ pátápátá mo fẹ́ gbà padà. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún ya gbé wọ̀ mí.
Ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ, Olúwa, mò ń fẹ́. Ọ̀yá, wá mọ̀ darí, wá mọ̀ kọ́ mi, wá mọ̀ tọ́ mi. Gbogbo ẹ̀ pátápátá láì kó ẹyọ kan, ọ̀yá, kó dìgbà fún pátápátá. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá, kí tó mọ̀, kó tó mọ̀ darí mi, kó tó mọ̀ kọ́ mi, kó tó mọ̀ ṣamọ̀nà mi ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, ire mi, ẹ̀tọ́ mi àti ìpín mi gbogbo pátápátá. Gbogbo tí ń ṣe ìṣeré mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹ̀ kí ìjogún tí wọ́n ò rí, tí wọ́n ò rí lò tí wọ́n fi kú ni. Gbogbo ẹ̀ pátá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kù síbi kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ju tàti wọn wá gbé wọ̀ mí lódìdí. Mo ní àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju tàti wọn wá gbé wọ̀ mí lódìdí. Èyí tó ní pé kí àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ilẹ̀ mi pátá gbogbo, àní gbogbo tí ń ṣe ìṣeré mi pátá, àní tí mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹ̀ kúrò tí wọ́n ti kúrò tó ṣe àwọn ogún mi ni, àní pátá, àní mo fẹ́ gbà padà. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Ìwọ olùkọ́, olùtọ́ àtòjáde alákòóso ayé ya, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa, ju tàyín wá lọ, ọ̀yá, àní wá túbọ̀ sọ mi dálágbára nínú rẹ̀, àní wá túbọ̀ kún fún ẹ̀mí, wá túbọ̀ kọ́ mi, wá túbọ̀ tọ́ mi, wá túbọ̀ darí mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe àwọn ògo, ọ̀yá, kó bẹ̀ sí nígbà kan pátá. Àní gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ire mi, ayọ̀ mi, ìṣeré mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ ìgbà gbogbo, àyí tí mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú tó yẹ kúrò tí ò rí lóòótọ́ ètò ìṣe àti àwọn ògo mi ni, ọ̀yá, kó bẹ̀ sí dígbẹ́ fún pátá láti nípa agbára àti àṣẹ rẹ̀. Àkó bẹ̀ sí dígbẹ́ fún pátá nípa agbára àti àṣẹ rẹ̀. Àkó bẹ̀ sí dígbẹ́ fún kó sì mọ jẹ́ lò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdẹ̀ra, pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà pẹ̀lú ọ̀lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá ní orúkọ Jésù, àgbéwọ̀ mi lójijì. Olúwa, pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìdarí, ìtọ́jú, ìkọ́ni rẹ. Olúwa, àìkú tó bọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ. Gbogbo tí ń ṣe ògo mi, àìní àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé ìfọyà gbogbo, àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú òdìjẹ́ ìkúrò tí wọ́n lè tọ́ fi kó ní bàbá nínú ìran mi. Ọ̀yá, gbé àìkó dígbẹ̀ fún bàbá láì kò síbi kankan, àìkó sì mọ̀ jílò fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlàfíà àti dúdú àti àlàáfíà àti ìtura àti ìdẹ̀ra rẹ, àyí pẹ̀lú ọ̀nà wájà àti ẹni gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù. Kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Látòkè wá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà àti èrè pípé látòkè láti orí ìtẹ́ mímọ́ wá, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, ní àníṣẹ́kù, tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà wọ́n. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà á. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn nípa ìtọ́ni, ìdarí àti ìfinimọ̀nà rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè agbára àti iná ẹ̀mí rẹ nínú ayé mi kò tó o, Olúwa túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ó, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀. Àyítọ́ bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún ògo, ọlá, ẹwà tí ó bá ti gbéga àti ológo ìṣe rere rẹ̀. Àyítọ́ bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tí gbogbo agbára tó fi jọrọ̀ nípa ìkọ́ni, ìtọ́ni, àìdárí àti ìfinimọ̀nà rẹ̀. Ọlọ́run ayé, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìṣe rere, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo rẹ, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọlá àti títóbi rẹ. Èyí tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi àti ìgbéga rẹ. Èyí tí ohunkóhun kan kì yóò ṣí, àní láti ṣe kíni, àní láti sọ mi, láti dá mi dúró mọ́, àní láti mọ fọ̀ ní ògo, láti mọ pàṣẹ ní ògo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ohun rere gbogbo, àní tí ó fi mọ Sọ̀rọ̀ fún láti mú sí Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti mọ́ mú kórè ayọ̀ kó bẹ́ẹ̀ jẹ́ fún mi láti kó jíṣẹ́ fún láti mú láàmú ní àkàtà ni. Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àti bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ìkọ́ni, ìtọ́ni àtìlẹ́yìn àti ìfìmọ̀ rẹ̀ àti ìrẹ́lọ́wọ́ àtàgbára àti àtìlẹ́yìn rẹ̀ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀, iná mímọ́ àtàgbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Àti bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti àkókò yìí lọ. Àìní kórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wà tí àtàgbára àti ìgbéga àti ìyanu rẹ̀. Àìní àìní tó ẹni ṣẹ́kù náà ẹ̀kọ́ yà kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára láti wọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, gbélé mi lórí, súre fún mi. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ sẹ̀, òun ni mo béèrè fún, gbélé mi lórí, Olúwa súre fún mi. Ọ̀yà, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo. Ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ láti máa fọ̀ nínú ògo, láti máa wà níbi gíga, láti máa gbilẹ̀ nínú ògo, láti máa ní èrè ayọ̀ tó ga tó tó jọ, èyí tó túmọ̀ sí pé láti máa ṣe rere ní gbogbo ọ̀nà láì mú ní àkàndá ní. Ọ̀yà, àdìsẹ́ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, bàbá, gbélé mi lórí. O ọwọ́ Ọlọ́run á tóbi jùlọ, wọ́n tó ń jẹ́ ibi àdé mọ́ bẹ̀rù. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó ṣohun ńlá ni, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni èyí tí à ń gbéga nígbà gbogbo ni, òun mo béèrè fún, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù sí agbélé mi lórí, ní orúkọ Jésù, asúre sínú ayé mi. Bàbá Ọlọ́run ayé, asúre sínú ayé mi. Àjùlọ bàbá, súre sínú ayé mi. Ayé mi yà kó bẹ̀rẹ̀ sí gba ìyanu rẹ, ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìgbéga rẹ, àní ìkọ́ni, ìtọ́ni àti ìdarí rẹ ní gbogbo ọ̀nà, àyè láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà, àyè láti mọ tayọ ní gbogbo ọ̀nà, àyè láti mọ rógo ní gbogbo. Bàbá, súre sínú ayé mi pẹ̀lú agbára rẹ lórí mi. Olúwa gbọ́wọ́ tó agbára rẹ, Olúwa súre sínú ayé mi sẹ́. Bàbá, àìní gbogbo ọ̀nà ẹ̀yà kébìkì bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní gbogbo ọ̀nà kébìkì bẹ̀rẹ̀ sí ní ògòlò, àìní gbogbo ọ̀nà kébìkì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kébìkì bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo. Olúwa, ire rẹ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí o. Olúwa súre sínú ayé mi sẹ́. Àìní orúkọ Jésù Kristi, ayé mi kò túbọ̀ kúrò àti òṣì àṣìṣe mọ́. Àìní orúkọ Jésù, ó rere ayò akọ́bẹ̀ ti já sọ̀rọ̀ fún láti ṣe. Bàbá, àní ògo tẹ̀yìnkẹ́ni òrùlé nínú rẹ̀ mi akọ́bẹ̀ ti jùlọ fún mi báyìí. Àní orere tí ó tó nira fún gbogbo ènìyàn láti ṣe nínú rẹ̀ mi akọ́bẹ̀ ti ṣe fún mi báyìí. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tuntun nínú àti ìdẹ̀ra àti ìfọkànbalẹ̀ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àìsúre sínú ayé mi sẹ́. Bàbá Ọlọ́run ayé ọwọ́ ọ̀tún agbára mo bèrè fún agbélé mi, súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára mo bèrè fún agbélé mi, súre sínú ayé mi. Àìkí gbogbo tí ń ṣe àyín ogun tí mọ́ ń jí wọn lọ, tí mọ́ ní wọn láti ṣe rere, láti tayọ, láti mọ orógùn nínú ìran àyàkú wọn kó jẹ́lẹ̀ àgbàdo rẹ̀ pàpàtà. Gbọ́ ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, asúre sínú ayé mi. Bàbá, Olúwa súre sínú ayé tí gbogbo agbára tó fi jọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùfẹ́ àti tóbi rẹ̀. Olúwa súre sínú ayé bàbá pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ó yá, máa gbé mi ga, máa gbé mi lórí sókè, máa mú mi tayọ. Ayé mi ò tún mọ ìkorò, kò tún gbọdọ̀ mọ ìkorò òṣì àtìṣẹ́ mọ́. Àṣẹ ìṣerere, àṣẹ ìgbéga kó wọnú ayé mi lọ pátápátá. Ìrànlọ́wọ́, ìtọ́ni àti ìkọ́ni tó ga tó tóbi jọ ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Oríire gbogbo tẹ́mi mi fẹ́, ẹ̀yà kó bẹ̀ sí tèmi lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run agbanilágbàtàn, alágbára ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ kúrò ní ọ̀fìn, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù, àfi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ọwọ́ ọ̀tún agbára ni mo béèrè ní orúkọ Jésù, àfi dì mí mọ́. Ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó ṣe ńlá tó ń ṣe òun yàtọ̀, ọwọ́ ọ̀tún agbára rẹ tó bá àmúṣe jáde kúrò lóko ẹrú ni, ọwọ́ ọ̀tún agbára rẹ tó lànà nínú òkun pupa ni, ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó bomi jáde nínú àpáta ni, ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó gbanilágbàtàn tó yọ àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fẹ́ ayé ni, Ọlọ́run ayé, ní orúkọ Jésù Kristi, òun ni mo bẹ̀rẹ̀ fi dì mí mọ́. Ọ̀yá, fi gbé mi, fi jẹ́wọ́ ọ̀tún mi mọ́. Ọ̀yá, gbé mi lórí sókè. Ọ̀yá, gbé mi fọ̀ nínú gíga. Ọ̀yá, gbé mi lórí sókè. Ọ̀yá, gbé mi fọ̀ níbi gíga. Ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí gbà ìgbà tó dúró tí mo ti gbà tó lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pátá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pátá. Òun rere ayé pátá gbogbo, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí já sílọ̀ fún láti ṣe. Àní òun rere ayé pátá kó bẹ̀rẹ̀ sí já sílọ̀ fún láti ṣe. Àní ògo tẹnikẹ́ni òrí lórí nínú ràn mi, àkọ́ bẹ̀rẹ̀ sí jílò fún ìbàdí kò Jésù Kristi. Àní ìwọ ló sáà ti Jábèsì, àìwọ ló ṣe tóbi tó náà, bàbá, àní tèmi náà dọwọ́ rẹ. Ìwọ agbára bẹ fún ọ láti ṣe. Ìwọ Ọlọ́run tó ti wà ní àti gbà Àyẹ̀wò Ọlọ́run sàtúnbẹ̀jì sí ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, yà fi dì mí mú, ó yá fi gbé mi ró, ó yá fi gbé mi ga, ó yá àyíká ayé mi yà kó gbà yí padà rere. Orúkọ tuntun rere tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó ní àní orúkọ Jésù àkọ́bẹ̀ sì fi pè mí. Ọlọ́run ayé rẹ bàbá, àní ní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún wa agbára rẹ sẹ́ òun ni mo béèrè fún o. Olú àní fi dì mí wá, fi gbé mi wá, fi gbé mi ga. Àní ìtayé kọ́ gbà yí padà pọ́ bàtà òun rere àgbègbè yà kọ́bẹ̀ sì já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe nípa ìkọ́ni ìtọ́ni àjẹrí àti ìfẹ́ rẹ̀ àṣẹ ní orúkọ àkùn fún agbára àfọwọ́ ọ̀tún agbára rẹ dì mí mú, ó yá fi gbé mi ró, ó yá mo fi gbé mi ga, ó yá fi gbé mi ró, ó yá mo fi gbé mi ga. Tí ó bá jẹ́ àmọ́ fẹ̀ tí wọ́n agbára tó fi jọ́ lọ́rùn ni nítorí ògbà tí olóògbé bàbá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi iṣẹ́, nítorí wípé kíni asá ti dá mi láre náà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ iyebíye nì tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kò ṣe di iyelé, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò ṣètò àti ìrúbọ kankan mìíràn mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ ní tòótọ́ àti ní òdodo. Àtìlẹ́yìn láti Síónì wá, ọ̀yá, àní kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí ní òótọ́ àti ní òdodo. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀ pátá, kó bẹ̀rẹ̀ sí ní tàn pátá, ayé kó bẹ̀rẹ̀ sí gbà mí ní ibi gíga ní gbogbo ọ̀nà. Èmi ò ṣe ẹni tó yẹ kó mọ ráwọn rere. Ọ̀yá, ètò gbọ́dọ̀ ráwọn rere mọ́. Ẹ̀rí ayọ̀ ògo mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí mi gbogbo ayé pátápátá ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èmi sọ̀rọ̀ mọ́ paláṣẹ ni àti láti inú májẹ̀mú àti agbára àti àṣẹ Ọlọ́run alààyè wá, ẹni tí ó fi agbára àti okun fún mi àti àṣẹ fún mi àti láti mọ pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, àti tó pàṣẹ àti dà mí ní àwòrán Ọlọ́run, àti àti fi mi ṣọba lórí gbogbo tí ṣe ti ọwọ́ Ọlọ́run tó bá ta ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mi ní orúkọ Jésù. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́ ní orúkọ Jésù. Mo ní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi bóyá gbogbo àní àkọsílẹ̀ àti ìlérí àti májẹ̀mú àti kọ́ nípa tèmi nìyẹn, ìjẹ́ ìkéde nípa ìjẹ́ òlè pa jẹ́ nìyẹn, ìjẹ́ àti sọ nípa mi wípé kí ni ìrànlọ́wọ́ láti bí mi wá lè mímọ̀ nígbà àti láti sọ̀rọ̀ lè mímọ̀ nígbà ayé mi ò mọ ìkorò àdámà ti ṣe òṣè mọ́, nítorí pé kí ni àyíká kọ́ nípa tèmi ni pé ìrì àti ayé ọ̀mọ̀tẹ̀ ló já ní gbogbo. Bẹ́ẹ̀ ni aago mi sí wà kún tó pé tẹ́tẹ́ mi ṣe níwájú ìyàwó tá mi ọ̀yà àyíkọ́ bẹ̀ sí wá sí mi ṣe láyé báyìí ní orúkọ Jésù. Ìyá gẹ̀rẹ́ ẹ̀bẹ̀ kàmi láti mọ jẹ́ mi fún báyìí, àyí gbogbo àwọ̀ ọ̀rọ̀ ẹ̀yà kọ́ bẹ̀ sí wá sí mi ṣe láyé mi ṣe, àní bùkọ́ ọ̀run ẹ̀yà kọ́ bẹ̀ jẹ́ tèmi náà orúkọ Jésù Kristi, ìbùkọ́ náà kọ́ bẹ̀ jẹ́ tèmi náà kọ́ àní ìgbéga àtọ̀dọ́run kọ́ bẹ̀ jẹ́ tèmi náà orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà ń gẹ̀rẹ́ oníṣẹ́ àní mo pa àṣẹ ìmọ̀ ẹ̀bẹ̀ kàmi láti mọ jẹ́ mi fún báyìí, ẹ̀rí ayọ̀ mi ọ̀yà àní kọ́ bẹ̀ sí gbilẹ̀, kọ́ bẹ̀ sí gbòòrò, kọ́ bẹ̀ sí tayọ, kọ́ bẹ̀ sí mi gbogbo àyíká pátá ní orúkọ Jésù Kristi. Ó àní ayé mi àní kọ́ bẹ̀ sí tàn fún mi mọ̀lẹ́, àní ògo Ọlọ́run kọ́ bẹ̀ sí gbòòrò láyé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá pàṣẹ yẹ gbọ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run alààyè, àyà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi níròyìn ayọ̀ mi, àní ẹ̀bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi fún ní orúkọ Jésù Kristi, àní ẹ̀bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi, àní ẹ̀bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi fún mi sẹ́. Ya ìrì ayọ̀ mi gbogbo ya kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní ìrì ayọ̀ mi tó lógo tó ga jù ya kọ́ bẹ̀rẹ̀ láti àkókò lọ, ògo ayé mi ya kọ́ bẹ̀ sí ní bóyá kọ́ bẹ̀ sí kọ́ bẹ̀ sí gbòòrò fún mi, àní gbogbo àní kọ́ bẹ̀ sí gbogbo ayé ní orúkọ ti Jésù Kristi. Ayé mi àní kò tún gbọ́dọ̀ bọ ìkorò àjàmú àtúnṣe àti àbàtàlẹ̀ àfàtúmọ́ ní orúkọ ti Jésù. Orúkọ gbogbo tọkùnrin bẹ́ẹ̀ kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ń gẹ̀rẹ̀ bẹ̀ kọ́mi láti mọ jíjẹ mi sọ pé àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ẹni bí ni. Ọ̀rọ̀ náà sọ pé jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi, ṣùgbọ́n ẹ̀yin kọ̀, ẹni ẹ kò jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi. Kọ̀ọ̀kan mi o, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ nira yín. Ṣùgbọ́n ohun kan tó kàn mí ni wípé kí ni, èmi ò sí lára àwọn ẹni tí ẹ lè mọ ìṣe lẹ́nu ní nára gbógun tì àbí jí lọ́wọ́ àbí dènà àbí takò mọ́, nítorí pé kí ni, Ọlọ́run ti rà mí padà ní iye kan ìtí kì í díbàjẹ́, tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kò sì lẹ́gbẹ́, ìyẹn ẹ̀jẹ̀ Kristi Jésù Kristi. Bẹ́ẹ̀ ni Jésù náà sì ti fi, ó ti wáṣẹ́ láti ro ṣe ìṣòro, ó sì fi agbára fún mi láti máa tẹ gbogbo tí ń ṣe ejò àti àkekèé àti Sátánì àti gbogbo tí ń ṣe ohun olóró gbogbo mọ́lẹ̀, èyí tí kò sí ní ipa kan tí ó ṣe lára mi. Èyí tí mo sì pa láṣẹ àti ẹ̀yin àti ilé àtọ́ra àti gbogbo agbára yín, ó yá, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ run dànù. Ẹni tẹ́ ń ṣe ọ̀kan mi, bẹ́ẹ̀ ṣe súnmọ́, bẹ́ẹ̀ ṣe kàn mí tó, bẹ́ẹ̀ ṣe jìnnà sí mi tó kàn mí, ibikíbi yóò kẹwàá kọ̀ọ̀kan mi, níwọ̀n bàtẹ́ ti kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, láti mọ nítorí tèmi àbí nítorí ohunkóhun kan ṣíṣe tèmi, Àti ẹ̀yin àti ilé àti gbogbo yẹn, ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ lélẹ́yìí o, èyí kì í ṣàbá. Ẹni yòówù kó wù kẹjẹ, èmi ò fẹ́ mọ̀. Ibi yòówù kó wù kẹwàá, èmi ò fẹ́ mọ̀. Bó o lẹ ṣe jẹ́ gangan, èmi ò fẹ́ mọ̀. Tàdúgbò tàgbègbè ní tí ẹbí tara ní tara jòbí ní tí ogun tí ègún tèpè rẹ, ìyẹn ò kàn mí. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tó kàn mí ni wípé kíni àti kọ́ wípé jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi àní kò sì mọ́ ṣe rere. Nítorí pé ẹ̀yin kọ̀ láti jáwọ́ gbogbo tí ń ṣe ibi àní láti mọ́ ṣe rere gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Àní nítorí tí àti wá ń lépa mi tẹ́sán pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi láti fi ohunkóhun ṣe tèmi, láti mọ jẹ́ ìyọlẹ́nu fún mi àbí fún ohunkóhun ṣe tèmi, àbí ìnira àbí lépa mi, àdúrà àbí ìdíwọ́ fún mi, àìlórí fún láti rí ògo òlò mi àbí láti ṣe tèmi àbí fún ohunkóhun kan ṣe tèmi. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, ya àti ẹ̀yà àti ilé àtúnṣe àtẹ̀bọ̀, ẹ lọ run dànù. Oore ọ̀fẹ́ àti àánú ọkà kò lóra ní orúkọ Jésù, àní ẹ lọ run dànù. Àṣẹ lélẹ́yìí kì í ṣàbà, àní ẹ lọ run dànù. Nítorí pàtàkì kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Àìlẹ́kẹ́ni tó bá yọ mí lẹ́nu, ẹni yòówù kó wù kó jẹ́, yóò rù dájọ́ ti ara rẹ̀, àní àwọn sì gé dànù ní orúkọ Jésù. Ẹ lọ sọfún, ẹ lọ run dànù. Nítorí pé àṣẹ ti fi jinlẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kìnìún àní àti fi agbára fún mi, àní láti mọ kọlù, àní láti mọ lọ́lú gbogbo tí ń ṣe àwọn ọ̀tá mi, pé kíkọlù èmi ọmọ kọlù èyí sì mọ lọ́lú ní Olúwa Ọlọ́run àmọ́gún wẹ̀. Ìjẹ́ mo pàṣẹ ní orúkọ Jésù, àní mo kọlù yín ó yá, àní ẹ di lọ́lú, àní ẹ di tó tó tó, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára àti ìjọba àti gbẹmọ yẹn àti gbogbo ohun tí ẹ̀yin ti ṣe tí wọ́n bá ta, àní ẹ di lọ́lú pátá, àní mo kọlù ẹ di lọ́lú, àní ẹ di tó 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 ní orúkọ Jésù Kristi. Àti àti fi jinlẹ̀ múlẹ̀ yìí pé àní ilẹ̀ gbígbé làwọn ọlọ̀tẹ̀ gbé, àní bẹ́ẹ̀ ni oṣù àtàjọ oṣù gbọdọ̀ wà láàyè pẹ̀lú. Ó àní orúkọ Jésù, mo pàṣẹ, mo fìdí ọ̀tún àjọyọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé yẹn. Ya, àní ẹ kọjá lọ sí ẹ̀mí kẹ lọ ṣègbè dànù, àní ẹ̀yin jẹ́ kọjá, ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí irun dànù, ẹ kó lórí ara yẹ. Ikú ọ̀yá òfin ṣèfàjẹsẹ̀, àní ikú òfin ṣèfàjẹsẹ̀ ó ní orúkọ Jésù ṣe. Àní ẹni yóò kó kẹjẹ tẹ ẹkọ tẹ ní ẹni jáwọ́ nínú ibi ṣíṣe, àní nítorí lórí ọ̀rọ̀ yé mi, àní orúkọ ṣe tèmi pátá. Ó mo pàṣẹ ní orúkọ Jésù, àní ikú ẹ fi ṣèfàjẹ́ lákòókò yìí lọ, àní ikú lẹ́yìn ikú rẹ̀ àṣẹ, àní ẹ̀fọ́ ṣèfàjẹ́ ètí àti mọ́ ọ̀yá ọ̀bẹ̀rẹ̀ sí fọwọ́ ayé ẹ̀bẹ̀rẹ̀ sí irun sínú rẹ̀ pápátá. Ìjọba ti kọ́ nípa tèmi, ẹ̀dọ́ bá fi mí làwọn òfin tó fi bú láfi bẹ́ẹ̀ tó wà gbógun tèmi ní pípa ní àwọn parun ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wé. Ọ̀yá, àní ẹ̀bẹ̀rẹ̀ sí irun ẹ̀bẹ̀rẹ̀ sí irun pé èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ gbógun tèmi mọ́. Bẹ́ẹ̀ ni àánú gbogbo tí ń ṣe tèmi pátápátá pẹ̀lú mo kú ṣe ẹrú náà ní oṣù fúlàní kẹ́ ìṣègbè ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó kẹjẹ, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepayọ̀ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tóní, fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi. Ògo, ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́, mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé o ṣé. Èmi àní èmi mọ́ bẹ̀rù, ìbà rẹ ni mo ṣe. Ológo jùlọ, ìbà rẹ ni mo ṣe. Olóore ọ̀fẹ́, ìbà rẹ mo ṣe. Awímọ̀yẹ̀ bàbá, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Olúwa gba gbogbo ògo. Olúwa gba fún gbogbo àṣepé ayọ̀ rere tí wọ́n tún ṣe ní ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí, ní ọjọ́ tòní. Olúwa, mo ṣe o. Fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní àkókò, mo sọ wípé o ṣe o. Àní fún gbogbo tí ṣe rẹ̀ kórè ayọ̀ àlàáfíà ìpò tí wọ́n tún ṣe fún mi ní àkókò yìí, lórúkọ mo sọ wípé o ṣe o. Olúwa, fún àyípadà rere ayọ̀ tí wọ́n tún mú dé bá ayé mi ní orúkọ tó bá gbọ́ ọpẹ́ gbà yín mi. Ó bàbá, àní fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ìjẹ́ pé wọ́n tún wá darapọ̀ mọ́ ayé mi tó àti wá lọ láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ dárí mi, láti mọ fẹsẹ̀ mi lọ́nà, àìní ojú ọ̀nà tó tàbí ojú ọ̀nà láti ṣe, àì láti mọ gbé àwọn ìgbésẹ̀ tó tàbí láti gbé, àì láti mọ fọ̀ nínú ògo, àti láti mọ nẹ́sọ̀. Mọ sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Bàbá yìí, wọ́n gba ọgbẹ́ àti ẹ̀yẹn. Èyí ni mo ṣe kí Olúwa síwájú àti àmọ́ gba ògo lọ, ọ̀yá mọ gba ìyìn lọ, ọ̀yá mọ gbògo lọ, ọ̀yá mọ gba ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àtijọba àti tóbi rẹ, wàá túbọ̀ sọ̀kà ìjùtù àti wá lọ, wàá túbọ̀ jẹ́ agbára ìbò jẹ́, wàá túbọ̀ jẹ́ alága, wàá túbọ̀ jọba ju bó ṣe jọba lọ. Owó agbára túbọ̀ fi wàá túbọ̀ nàjẹ́ ìbò ṣe ń jáde lọ. Àì láti mọ kọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ dárí ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ gbàkóso ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìdáláre rẹ ní ojoojúmọ́, láti mọ fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìṣẹ́gun rẹ láti ojoojúmọ́, láti wọ́n túbọ̀ mú wọn yé wa sí ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tó fi kọ́ tó fi wá lójoojúmọ́, láti mọ mú àmọ́ òtítọ́ àti òdodo rẹ, pàápàá jùlọ àyìn láti mọ tọ́, láti mọ ṣe, láti mọ gbòòrò fún rere, àyìn láti mọ láti lè jẹjẹ dé ìjọba ọ̀run, láti mọ lè jẹ ní takùn ní ìkẹyìn. Bàbá, àní wọ́n túbọ̀ sọ agbára tí ẹni rẹ kalẹ̀, àmọ́ kọ́ wa, àní wọ́n tó wá tó mọ̀ dárí wa, jẹ́ kí gbogbo ògo yóò tó mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀ o ṣe torí pé èyí ti rí bẹ́ẹ̀. Àní fún ọwọ́ àtọ́ agbára tí wọ́n ti lẹ́yìn láti mọ súre fún wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní ju tí àti wá. Ògo ní forúkọ rẹ, ìfọkẹ́ tí táwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga, ìbà rẹ Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run fún títóbi àtagbára rẹ̀ nínú ayé wa. Ẹni tí etí rẹ̀ kò fìgbà kan wúwo láti gbọ́ tiwa, tọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà wá, tó sì ń dábìrì ayọ̀ nínú ayé wa. Ìjẹ́ pé yóò sì túbọ̀ mọ́ dábìrì ayọ̀ Tó lógo tó ga jù nínú ayé wa ní ojoojúmọ́ ju tẹ̀yìn wá lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tún kí ẹnì kọ̀ọ̀kan wa kú oríire fún àgbáyọrí ti tòní ní orúkọ Jésù Kristi. Àkájọ àdúrà ẹ̀rírí ayọ̀ ló kù wá kù tá a mọ̀ jẹ́ ní ọ̀tún ní ọ̀tún àti wá lọ. Ògo àti ohun rere ayọ̀ ìtẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran wa, kálukú wa àti àwa tí a wà níbí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ó bẹ̀rẹ̀ sí di lílò fún wa ní orúkọ ti Jésù Kristi. Ìrànlọ́wọ́ ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run alààyè, a bẹ̀rẹ̀ sí ní rí wọn ní gbogbo ọ̀nà wa. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé, ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé mọ́. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìjọba ọ̀run ní kókó. Jésù ti lọ sí ọ̀run láti lọ pèsè àyè sílẹ̀ fún wa. Kì wá ṣe ohun, kì í ṣe ìwúrí àbí ohun tó dára ni wípé kí ni kó wá dijọ́ yẹn, kó wá di wípé yàrá rẹ̀ àti gbé fẹ́lòmíì, yàrá mi àti gbé fẹ́lòmíì. Ìwúrí ayọ̀ ńlá èyí tí ó jẹ́ tí ó ti dára jù, òun ní kí ká jọ pàdé lọ́run, ká jọ jùmọ̀ mọ́ yọ̀ níwájú Olùgbàlà nínú àwọn tí ó jọ mọ́ kọrin mímọ́ mímọ́ sí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olórin kan sọ wípé ayọ̀ náà yóò ti pọ̀ tó nígbà tí a bá jọ ríra ní ọ̀run. So ẹ jẹ́ ká múra láti kíyèsí ọ̀nà wa, láti mọ ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Ká mọ kíyèsára kí Sátánì àtàríkè rẹ̀ kó má ṣe ní pàtàgbà lórí ayé wa láti mú wa kúrò lójú ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ ká rí pé ìjọba Ọlọ́run ó jẹ wá lógún ju gbogbo lọ. Láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ní ìdàkútì Sátánì lójú ọ̀nà wa. Ẹ jẹ́ ká kíyèsára ní orúkọ Jésù. Ẹnikẹ́ni nínú wa àní bọ́ sínú pápẹ́ Sátánì. Ọlọ́run túbọ̀ mọ́ dá wa láre bó ti dá wa láre lọ. A sì fi ìjọba ọ̀run ṣèrè jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, ọba wí mọ́yẹ̀hún, ìwọ lọlọ́run òdodo, alágbára jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà oyè, a dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ìyìn àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A mọ rírì títóbi àti agbára inú ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ. Títí láàmú ìlàmú gborúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lógo tó dẹ̀gbẹ́ tó dúdú wọnú ayé wa. Láti àkókò yìí lọ, ẹnì kọ̀ọ̀kan wa nínú ìran wa, a bẹ̀rẹ̀ sí rógo, a bẹ̀rẹ̀ sí tayọ, àníjú gbogbo ènìyàn lọ, a bẹ̀rẹ̀ sí ní tayọ. Ayé ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní fọ̀n fún rere. Ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó gbilẹ̀ tó lákàtà tó lẹ́gbẹ́, ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò ṣe wà kò ṣe, ògo sì jẹ́ tó náà pàbátà, yìn ògo ọlá sì jẹ́ tó náà pàbátà. Ẹ̀rí ayọ̀ wa ó sì bẹ̀rẹ̀ sí pọ̀ sí i. Paríparí ẹ̀, ìjọba ọ̀run àní kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Agbára àti okun láti jẹ́ ìjọba ọ̀run ó yọ̀ǹda fún wa pàbátà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.